Òwúrà TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.
Àwọn ọlọ́pàá ìlú olómìnira ni wọ́n tẹ̀lé bàbá wa kábíyèsí ọba Ògbóni kẹrin torílẹ̀-èdè wa Benin pátá láti ìlú Àjàṣẹ́ títí fi dé ìlú Takété, níbi tí wọ́n gbé yan olórí olúwo ìlú Takété àti olórí ìyá àbíyè ní ọjọ́ ajé ọjọ́ kẹsàn-án oṣù kejìlá, ìyẹn oṣù ọ̀pẹ́ tọdún 2019 èyí tí à ń bẹ nínú rẹ̀ yìí.
Lẹ́nìí wọ́n ní ká fi yín fi jẹ oyè. Ilé ọ̀gẹ́rẹ́rẹ́ afọ́fẹ́ yẹrí alákòórí ẹni làkẹ́ nìkan ní ìka ilẹ̀. Ọ̀tẹ̀tẹ̀ mọ́tò lòlò tí ń gbé mímì bíi kàlòkàlò dákúdábọ̀ fi èdè lójú ọwọ́ rẹ̀. Láàlú ògiri òkú abániwọ́ràn báyìí ní ẹgbọ́dọ̀ tó jẹ́ látọ̀pa. Òfẹ́lẹ́kùn kúkú kẹ́rù òfẹ́lẹ́kùn kúkú làróyè ń sẹ̀jẹ̀. Òbó ní mísúmí kẹ́rù òbó ní mí oní mísúmí làróyè ń ṣùkú ní mímí ń bí. Bàbá fi gbogbo àmì tìtìtì ó dọwọ́ rẹ̀ ò èṣù àfìdí ẹ fi ṣe o. Ẹ̀yin àmì ọ̀pá kí ọ̀là kí alágogo ìdẹ àfijọ́ ẹyẹ tí ń jẹ ní kákáká tí ń jẹ ní kàlòkàlò mọ̀nàmẹ́nà ẹyẹ tí ń jẹ inú àwọn tán gangan. Ẹ̀yin atápájọrí ẹ̀yin àtẹ̀dọ̀jọ kan á ti fún jòrò òru ọ̀sán lásán. Aké kákáká wọ̀ lú àárín kákáká wọ̀ lú agbérí ìrókò ké kákáká dọwọ́ yín. Ó lẹ́mi ládàgbà kí ọ̀rọ̀ gbogbo ń tàgbà òrìṣà tí gbarúmọ lẹ́yìn pé sí. Ọwọ́ rẹ̀ báyìí o, wọ́n ní ká parapọ̀ ká fi di lóye olórí olúwo ti gbogbo Ìsàkété lápapọ̀. Ẹ ṣe ká.
Kábíyèsí o.
Ọba lolórí olúwo.
Kábíyèsí o. Kábíyèsí o.
Gbogbo Ìsàkété. Gbogbo Ìsàkété connection. Ìsàkété connection. Ìsàkété.
Alára jẹ̀bi oyè o. Ó dàjẹ́ gbó. Àjẹgbó àwọn àjẹlà o. Alára jẹ̀bi oyè o.
Ayé parapọ̀ lénìí wọ́n fi jẹ oyè olórí ìyá àbíyè ti gbogbo ìlú Ìsàkété lápapọ̀. Ẹ ṣe mẹ́ta mẹ́ta lẹ́ẹ̀kan sí ẹ̀ta ń táwó.
Àbíyẹ ó dájẹ́ gbó àwọ̀ àjẹ́. Àbíyẹ lùsàkété.
Ogunlọ́gọ̀ ọba àti ìjòyè ni wọ́n kópa nínú ayẹyẹ yìí. Kábíyèsí, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, súre fún àwọn olóyè tuntun yìí.
Wọ́n máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn. Abẹ́ ẹ̀ gbọ́. Àgàn á máa tọwọ́ àlàbòsùn o, á máa rí fipọ̀ ọmọ lára. Awọ àjẹgbó ni o, àjẹtọ́ ni o. Abẹ́ ẹ̀ gbọ́. Alálẹ̀ ìlú Ìsàkété wọn abẹ́ ẹ̀ fàṣẹ sí. Ìyá àǹsá abẹ́ ẹ̀ fàṣẹ sí. Àṣà onídàáda àgémọ abẹ́ ẹ̀ fàṣẹ sí. Ọba Àsàkété Adépọ̀tẹ̀málẹ̀ kéèrà ẹ jẹ létí ọpọ́n káwọ ẹ jẹ nímú rẹ̀ bẹ́ẹ̀ abẹ́ ẹ̀ fi àṣẹ sí. Ìṣàkì yẹn wọ́n ní gbogbo ẹni tí a bá bá ìtàgbè àti ìṣàkì ní ara rẹ̀ olú ẹ̀ dẹni ọ̀wọ̀. Oṣó á máa wárí fún, àjẹ́ á máa wárí fún, emèrè á máa wárí fún, gbogbo iwin burúkú gbogbo á máa wárí fónítọ̀hún. Tẹ bá ń fẹ́ kóṣó ó wárí fún yín, kájẹ́ ò wárí fún yín, kémèrè ò wárí fún yín, kí iwin ó máa bẹ̀rù yín. Tẹ́ ẹ bá lo ìta ìjà olúgbógbèmí tá à ń pè ní ṣáàkì, tá à ń pè ní ìtàgbè, ọwọ́ yín ló ti máa wá. Abẹ́ ẹ̀kọ́ ẹ máa. Káboyún ó máa bí tibitire, kágàn ó máa tọwọ́ àlàbòsùn. Káwọn ọmọ òlú kọ́ máa rí jẹ, kọ́ máa rí ná, kọ́ máa rí lò. Àwọn èyí tí wọ́n ń lọ sílé ìwé kí wọ́n mọ̀wé, ẹ máa dín ìdìgbé ètùtù ẹ̀. Ní bàtà yìí náà bá kọjá ni, ah, ìyá àbí èmi ń bọ̀ yẹn o, ah, ẹjọ̀ bá bọ̀wọ̀ fún bí yóò ti jẹ yín ṣètùtù náà lúye gidi lọ, ẹ máa ṣètùtù fún wọn. Olórí olúwo ìlú Ìsàkété, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn bí ṣe máa ń rí nìyẹn. Nínú ìwàrẹ̀fà mẹ́fà yín, ẹ ní àwọn babaláwo tó gbọ́ padà dá ń bẹ̀.
Inú àwọn olóyè yìí dùn, ayọ̀ wọn sì kún.
Abẹ́rẹ́ kó pẹ́ kí sùkẹ́ kó da abẹ́rẹ́ mọ́ wọn fún káwọn náà ká pẹ́ lẹ́yìn ẹ̀ka pẹ́pẹ́pẹ́ gbogbo wa rẹ̀ fapápátá látòkèdè lẹ̀ kínú wa máa dùn, ká máa jó, ká máa yọ̀, ká máa ná owó mówó. Gbogbo Sàkété Sàkété ló sọ̀rọ̀ lóru, gbogbo ọmọ kó ayé látòkèdè lẹ̀ kí wọ́n máa jẹ, kí wọ́n máa náwó, kí wọ́n máa kọ́ sọ́kù, kí wọ́n máa rówó ńlá lẹ́yìn tí wọ́n lóye.
Ìyá Àbíyè tí mo wá jẹ olórí ìyá àbíyè ìlú Sàkété lónìí. Oyè tí mo wá jẹ lénìí, inú mi dùn. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọba Ògbóni Benin Republic pé wọ́n kú iṣẹ́ takuntakun. Àtùbà àtúnṣe nígbà wọn kò ní bàjẹ́ lágbára àwọn tó nílé ayé. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn wàrẹ̀fà mẹ́fà tí ò jẹ́ káwọ́ ó bàjẹ́. Kò ní bàjẹ́ fún yín. Àtùbà àtúnṣe, aboyún ilé á máa bí wẹ́rẹ́ o, àgàn á tọwọ́ àlàbòsùn. Ìṣẹ̀ṣe wa nítorí ìwà bàjẹ́ ìlú Benin, àní rógun, àní rí dààmú, àní rí wàhálà. Ekulé á máa ké bí eku, ẹyá ké bí ẹyẹ, ọmọ èèyàn á fọhùn bí ọmọ ènìyàn.
Ìdùnnú ṣubú layọ̀ lọ́jọ́ yìí.
Ọ̀sẹ̀ ìtura lágbára gíga, ọ̀sẹ̀ ìtura àwọ̀ ìmùlẹ̀ o, ṣé tàwa nílé o, àwọ̀ ìmùlẹ̀ o.
Ọ̀ṣẹ́ Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.